Ni mo bá rí boyfriend mi àti ọ̀rẹ́ mi tó ń collabo ara wọn.
Wọ́n ṣe kí ni?
Mo ní wọ́n ń collabo. Pẹ̀lú pé wọ́n rí mi ṣe bẹ́ẹ̀ kán shock. Wọn ò shock o. Pẹ̀lú pọ́tẹ̀ sì kí kinní yẹn kúrò ní ògẹ́ yẹn bẹ́lẹ̀. Kinní ó sì dúró bẹ́lẹ̀ ló sì dúró lẹ́ẹ̀kan. Ṣe bẹ́ẹ̀ kó wálẹ̀ pé kẹ́rù tiẹ̀ bá pé girlfriend mi máa rí wọn. Bẹ́lẹ̀ ló sì dúró, kò wálẹ̀ rárá rárá.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ̀lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Another episode lórí ohun ìfẹ́ fi ojú mi rí. Ṣé bẹ́ẹ̀ ṣe wà? Ṣé ẹ ti nífẹ̀ẹ́ rí? Kí ni ìlàkọjá yín nípa ìfẹ́ rí? Ìfẹ́ jẹ́ nǹkan tí ó dáa kí gbogbo wa ká máa nífẹ̀ẹ́, ká nífẹ̀ẹ́ bí ká nífẹ̀ẹ́ ara, ká dẹ̀ nífẹ̀ẹ́ ẹni tí a bá ń fẹ́. Àmọ́ àwọn kan máa ń ju òkúta sí èèyàn láyà. Tó bá ní àwọn nǹkan kan tẹ́yin náà ti dojúkọ nípa ìfẹ́, ẹ wá kẹ́ wá share pẹ̀lú wa. Tó bá dẹ̀ jẹ́ tó bá ní àwọn ẹ̀kọ́ tẹ́ bá fẹ́ ká kọ́ nípa ìfẹ́ tá a fi ní ṣe mistake, ẹ wá kẹ́ wá share pẹ̀lú wa. Àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ṣé ẹ wà pa?
Mo wà okay.
Ẹ jọ̀ọ́ mà, èló lẹ ṣe surgery yìí?
Surgery? Mi ì ṣe surgery, natural ni.
Ẹ mí nì.
Natural ni.
Ẹ ṣe lè bá mi fò sókè lẹ́ẹ̀márùn. Yé two yé yé yé, ó pọ̀ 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 pọ̀. Ẹ jẹ́ bá mi ṣe 360. Yé, ẹ ní sùúrù o. Ẹ jẹ́ ẹ wọ̀dí.
Mi ì wọ anything.
Ẹ lọ́yún, ẹ tún nídìí.
Ah, Ọlọ́run ni.
Èèyàn kì í pọ̀ tó máa ń nírú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ dẹ̀ sure pé kíní yẹn ò ṣe surgery?
Kì í ṣe surgery, natural ni.
Ẹ pọ̀ o.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ ti là kọjá nípa ìfẹ́ rí?
Ìfẹ́, sister mi, ìfẹ́ lẹ dárúkọ bẹ́ẹ̀ yẹn. Tọ́mọ bá kọ́kọ́ rí ọkùnrin àti ejò, kọ́ kọ́kọ́ fi ejò lẹ̀ náà, kọ́ pa àwọn ọkùnrin yẹn dànù.
Ah, ó tún ejò máa burú.
Ah, mo ń try láti explain nǹkan tó ìfẹ́ ti fojú mi rí ni. Ó yẹ kọ́kọ́ pa àwọn ọkùnrin dànù ná, kán fi ejò sílẹ̀.
Wọ́n ní kó pa ọkùnrin dànù, kó fi ejò sílẹ̀. Ó le tó yẹn?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ o.
Kí wá ní àwọn nǹkan tí ẹ ti là kọjá nípa ìfẹ́ rí?
Ah, nǹkan tí mo ti là kọjá nípa ìfẹ́ ó pọ̀ gan gidi, ó pọ̀ gan. Ó ní bọ̀bọ́ yìí tí mo fẹ́ ń gbà yẹn, boyfriend mi ni. Normal hustler ni, àwọn ẹ mọ̀, àwọn G-guy, ó ń ṣe G-guy díẹ̀díẹ̀, pẹ̀ ó ń make owó díẹ̀díẹ̀. Mo dẹ̀ advice ẹ̀, "Babe, iṣẹ́ tó ń ṣe yìí kì í ṣiṣẹ́ gidi. Tó bá ti rówó, fi invest lórí nǹkan, kó ṣe business." Ṣó yé yín bẹ́yẹn? Ó ní ìgbà tóun bá hit owó tó pọ̀ dáadáa kóun tó lè rí business ṣe. Ṣó yé yín bẹ́yẹn? So ó dẹ̀ wá ní ọ̀rẹ́ mi kan náà, obìnrin ni. Gbà yẹn, òun àti boyfriend ẹ̀ náà ní issue àbí ọkọ ẹ̀mí kò yé mi. So mo máa ní kó máa bọ̀ lọ́dọ̀ wa. Ṣó yé yín bẹ́ẹ̀?
Pé kó lè fi wá túra kábí.
Bẹ́ẹ̀ ni, pé kó wà lọ́dọ̀ mi torí best friend mi gan ni, best friend tá tight gan. Tí bá mọ mi, màá sọ fún. Tí bá wọṣọ, tí má raṣọ lẹ́nu, màá sọ. Tán bá bá mi sùn gan lẹ́ni, mo máa sọ fún.
Ṣé àwọn èèyàn sì máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá?
Ah, bí ibi tí mo trust ọ̀rẹ́ mi dé, ah, mo lè fi ògùn ẹ̀gbá rí pé kò lè ṣe anything bad sí mi. So boyfriend mi yẹn, ẹ mọ̀, èèyàn tó lówó tó dẹ̀ wà okay, ó dẹ̀ fine gan. Tẹ́ bá rí boyfriend ẹ̀, ẹ̀yin gan rẹ̀ sọ pé Ọlọ́run jẹ́ kí n ríro eléyìí kí n fi ṣọkọ. Ṣó yé yín bẹ́ẹ̀, ibi tó fine dé?
Á jẹ́ kí beauty lẹ́yìn náà tẹ̀lé.
Ah, no, kì í ṣe kọ́rọ̀ beauty mo tẹ̀lé torí èmi náà fine.
Ẹ̀yin náà fine. Ẹ wá tẹ̀lé handsome bọ̀bọ̀.
Ẹ̀hẹ́n, èmi náà gbọ́dọ̀ fẹ́yàn tó ugly tí ò dẹ̀ ní nǹkan kan dání. Ṣó yé yín bẹ́yẹn? So mo dẹ̀ sọ fún kó invest lórí nǹkan. Ó ní okay, kò sí wàhálà, pé wọ́n á invest, pé tóun bá ti rówó dáadáa. So as pé ọmọ náà, ẹ mọ̀ pé ìgbà kọ̀ọ̀kan náà ni owó á wá, kò ní sówó, ẹ mọ̀ iṣẹ́ wọn. So wá di time mi, ó ti wá broke little. Èmi náà dẹ̀ rèé, èmi náà mo máa hustle dáadáa. Decoration mo ń ṣe, ṣó yé yín bẹ́ẹ̀? Mi kì í dúró sílé bẹ́ẹ̀ yẹn. So ìgbà míì mo lè lo 2 days, 3 days níbi iṣẹ́. Àṣé òun àtọ̀rẹ́ mi wọ́n ní nǹkan pọ̀ tí n bá ti sí nílé. So ẹ tẹ̀ béèrè pé báwo mo ṣe get wọn.
Báwo lẹ ṣe mọ̀?
Ah, ẹ mà ṣe o. So ó kọ̀ lọ́jọ́ tí mo máa lọ ibiṣẹ́ o. Bí mo ṣe dé láti ibiṣẹ́, bí ó ṣe ní, "Babe, ẹ látọjọ́ tó ti lọ báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí." Mo ṣe mọ̀ pé ó rẹ̀ mí, jẹ́ ká fi sọ́jọ́ kejì. Ó ní rárá, pé ká ṣe, ẹ mọ̀, as boyfriend, mo ní láti tẹ́ lọ́rùn. So ọjọ́ yẹn, bí èmi àti ẹ ṣá ṣe ní nǹkan pọ̀ nìyẹn. Bí mo ṣe ṣe doggy fún náà ni mo ṣe iwájú fún, bí mo ṣe kẹ́sẹ̀ báyìí, pẹ̀lú pé gbogbo yẹn kò tẹ́ lọ́rùn, mo dẹ̀ ní kó rẹ̀ mí, pé kó jẹ́ kí n sùn. Ṣó yé yín bẹ́ẹ̀?
Bí mo ṣe sùn nìyẹn. Ah, ó wá dà nǹkan bíi 1 o'clock ní òru. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ wa ló wà, gba two bedroom flat. Ṣó yé yín bẹ́ẹ̀? Ọ̀rẹ́ ọ̀dọ̀ wa ló wà. Ah, bí fóònù mi, ẹ mọ̀, àti paná, bí fóònù mi ṣe dún, ẹ mọ̀ àwọn fóònù Samsung tó máa ń bu lọ́lẹ́yìn dáadáa, fóònù tí mò ń lò nìyẹn. Bó ṣe dún ní nǹkan bí wọ́n mú kọ́, "Ah, ta ló ń pè mí lóru yìí?" Mi mọ̀ pé àwọn tó fẹ́ gbé business fún mi ni. Bí mo ṣe tọ̀nà, ẹ mọ̀, ẹ̀yìn fóònù mi bó ṣe ń ṣáná, bí mo ṣe ṣe báyìí tí mo ní kí n wò ó, kí lẹ sọ? Kí ni mo rí, sister mi?
Kí lẹ rí?
Ni mo bá rí boyfriend mi àti ọ̀rẹ́ mi tó ń collabo ara wọn.
Wọ́n ṣe kí ni?
Mo ní wọ́n ń collabo. Ẹ wò ó, mo rórí ejò látẹ ẹjọ́, sister mi, pẹ̀lú pé mo sì tọ́nà, mo sì ń wò, mo bẹ́ ṣé mo wo blue film ni àbí kí ni mo tiẹ̀ ń wò yìí? Mo kọ́kọ́ wò bí 5 minutes náà pa, kí ni mò ń wò yìí? Ah, mo kọ́kọ́ wò ná, kò yé mi torí sense mi ti kúrò níbí pé, ah, ṣé mo wo blue film lórí fóònù mi àbí mò ń wo reality? Torí kò yé mi.
Iná fóònù Yín ló tàn sí wọn.
Bẹ́ẹ̀ ni, ó tọ̀ sí wọn. Mo ṣáà ń wò pa, mo wá pé èé, pẹ̀lú pé wọ́n rí mi ṣe bẹ́ẹ̀ kán shock. Wọn ò shock o, pẹ̀lú pọ́tẹ̀ sí kí kinní yẹn kúrò ní òbògẹ́ yẹn bẹ́lẹ̀, kinní ó sì dúró bẹ́lẹ̀ ló sì dúró lẹ́ẹ̀kan ṣe bẹ́ẹ̀ kó wálẹ̀ pé kẹ́rù tiẹ̀ bá pé girlfriend mi máa rí wọn, bẹ́lẹ̀ ló sì dúró, kò wálẹ̀ rárá rárá.
Ọjọ́ yẹn ní sùn mọ́jú o.
Sùnkẹ̀, wọ́n ní kò sórun ni, àfi ṣèṣẹ́ òru mọ́jú ni.
Ah, obìnrin náà, kí ló tẹ máa ń ṣe báyìí? Ṣé wọ́n máa ní pé woman supporting woman, kí ló tọ́ àwọn obìnrin tún máa ń dalẹ̀ ara wa? Ó ń lọ sílé boyfriend èèyàn, ó tún lọ ń bá sùn mọ́nú ilé ẹ̀ náà, ẹni yẹn tún wá wà nílé ẹ̀, lè jẹ́ kó lọ ná.
Sister mi, tẹ bá mọ nǹkan tí mo ti ṣe fún girl yìí, tẹ bá mọ̀ àsọ̀rẹ́ mi, tẹ bá mọ nǹkan tí mo ti ṣe fún, pẹ̀lú pé boyfriend ẹ̀ sì ó ní kó máa lọ, pẹ̀lú pé kò síbi tó fẹ́ lọ, mo sì gbà á sílé pé kó máa bọ̀. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Ó yé mi.
Kò dẹ̀ níṣẹ́ o, kò níṣẹ́ o. Boyfriend mi olórí burúkú náà ni. Gbà tí ò ti rówó gbà mọ́, ilé ló ń jòkó sí. Owó tí má ti rí níbi iṣẹ́ tí mo ti ṣe decoration, mo tún fi ń bọ́ àwọn méjèèjì.
Ah! Ah! Ọkùnrin, obìnrin gan sef, kí ni ọkùnrin fẹ́ gangan nínú ilé kan náà kó máa, ah, ó pọ̀. Ẹ bọ̀ yín ò wá ní pé kẹ́ má give love try again. Tẹ́ bá sì ríyàn tó fẹ́ fẹ́ yín, ẹ give love try.
Sister, tí bá ní mo sì fẹ́ love, mo ṣe wà ẹ́, mi ì lè fẹ́ broke nigga. Ṣó yé yín bẹ́ẹ̀? Mi ì lè fẹ́ràn táyé ẹ̀ ti bàjẹ́, tó fẹ́ kó ilé táyé ẹ̀ ti bàjẹ́ kó tún kó mọ́ tèmi. Mi ò lè ṣe é. Ṣó yé yín bẹ́ẹ̀? Ẹ ṣáà rí mi irun pa mi ṣe owó ara mi mo fi ń tó ara mi. Èèyàn tó bá fẹ́ fẹ́ mi bá jẹ́ nǹkan tó wà òkè, tí ò lójú kòkòrò, tó yẹ pé orí èèyàn kan béèrè ló máa bèsì lórí. Ṣó yé yín bẹ́ẹ̀?
Ẹ̀yin kan ṣẹ́yìn náà kì í máa ń.
Ah, ṣe ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n nǹkan tí mo sọ ń sìn, pẹ̀lú pé mo sì ń ṣiṣẹ́, màá lọ bí iṣẹ́ mi, sọ pé mo fẹ́ fẹ́yàn míì lẹ́yìn ẹ̀. Ṣó yé yín bẹ́yẹn? Pé àti pé ó ti jẹ́ boyfriend mi.
Ó ti sọ nǹkan tó dànù. Ọ̀rẹ́ yín yẹn báyìí, ó máa rí fídíò, ó máa mọ̀ pé òun lè ń bá wí o.
Ó máa mọ̀ náà. Kì í ṣe pé ó kò ṣe pé ó pọ̀ tó mi, kì í ṣe pé ó lára jù mí, kò tó mi, kò ṣe anything.
Kò pọ̀ tó yín, ọdún shit on you pẹ̀lú ẹni tí ò pọ̀ tó yín. Tẹ́mi sì wò pé ṣe ṣe surgery ni.
Ìjẹkújẹ ló bá wọn débẹ̀. Tí ò bá ṣe ìjẹkújẹ, kò ní máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn méjèèjì, ìjẹkújẹ ni ó bá wọn débẹ̀.
Ẹ kí wàá ní advice tẹ́ fẹ́ fún àwọn èèyàn tó ń wò wá?
Ah, advice tí mo lè fún àwọn ladies tó wà ń ta báyìí ni wípé kán má trust ọ̀rẹ́, boyfriend gan, kán má trust ẹ̀. Olórí burúkú làwọn ọkùnrin. Ṣé ẹ mọ̀ ní? Olórí burúkú, èèyàn tó máa bá tiẹ̀ jẹ́ náà ń wá kiri. Ṣó yé yín bẹ́yẹn? Àwọn advice tí mo lè fún àwọn ladies tó wà ń ta ni wípé ẹ má trust ọ̀rẹ́, ẹ má trust boyfriend, ẹ dẹ̀ má fún àwọn broke nigga tó máa bá yín jẹ́, tó máa gbowó lọ́wọ́ yín, tó máa lọ.
Ẹ ṣé.
Ẹ ṣé mà.
Ẹ lè máa lọ.
Ok mà, ẹ ṣé mà.
Ah, ẹ ti gbọ́ o, wọ́n ní kẹ́ má trust ọ̀rẹ́, kẹ́ má trust boyfriend, kẹ́ dẹ̀ má fẹ́ broke nigga. Ẹ tó wọ́n pé ẹ tún ní àwọn experience ẹ fẹ́ share pẹ̀lú wa, ẹ send DM sí mi, kẹ́yìn náà wá sórí ètò. Ẹ ṣé, mo nífẹ̀ẹ́ yín rè o.